Irú kí lèyí? Ilé alájà méje tún wó lẹ́kọ̀ọ́, ọ̀pọ̀ há sábẹ́ ẹ̀bìtì, ọ̀pọ̀ ló ṣèṣe. Ìjàm̀bá ikú òjijì, ikú abẹ́ ẹ̀bìtì tún jà bí ìjì nílùú Èkó lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹrin tá a wà yìí, pẹ̀lú bí ilé alájà méje kan tí wọ́n ń kọ́ lọ́wọ́ ṣe rọ́ dà lulẹ̀ wìí lójijì. A gbọ́ pé ọ̀pọ̀ èèyàn ló fara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí ọ̀pọ̀ èèyàn pàápàá àwọn òṣìṣẹ́ há sábẹ́ ẹ̀bìtì ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí àrídájú bóyá ẹ̀mí sọnù sábẹ́ àwókù náà, torí wọn kò tí ì rí òkú kankan wú jáde. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú díẹ̀ níbi tí ìkọ́lé alájà gogoro kan ti ń lọ lọ́wọ́ lágbègbè Banana Island, Ìkòyí, erékùṣù Èkó. Banana Island yìí wà lára àwọn ibi tí nǹkan ti wọ́n jùlọ lórílẹ̀‐èdè yìí, látàrí bó ṣe jẹ́ pé iṣẹ́ ọnà àti ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ṣẹ̀dá erékùṣù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé ṣókí kan tí agbẹnusọ fún iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Amadu Sakiru, ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà, ó ní ìjàmbá yìí wáyé gẹ̀rẹ́ táwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ níbi ìkọ́lé náà ṣíwọ́ iṣẹ́ ọjọ́ náà. Àmọ́ ọ̀pọ̀ nínú wọn sì ń pààrọ̀ aṣọ tí wọ́n sì ń túnra sí lọ́wọ́ lásìkò tí ilé náà ya lulẹ̀ bí ìràwé tó dájọ́ ọlẹ̀ tí wọ́n ní kì í súnkì. Ó láwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì ìpínlẹ̀ Èkó, LASEMA, àti tìjọba àpapọ̀ NEMA, títí kan iléeṣẹ́ panápaná ti sáré débi ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Iṣẹ́ sì ń lọ lọ́wọ́ láti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n há sáàrin àwókù náà. Aago 4 kù ìṣẹ́jú 2 ìrọ̀lẹ́ la gba ìpè ìdágìrì kan níléeṣẹ́ wa pé ilé alájà méje kan tó ń ya lulẹ̀ ní Banana Island lẹ́kọ̀ọ́. A ò tí ì lè sọ bóyá àwọn èèyàn há sábẹ́ àwókù náà, a máa gbé àwọn tó fara gbọgbẹ́ tá a kọ́kọ́ rí láyìíká àwókù náà lọ sọ́sibítù fún ìtọ́jú pàjáwìrì. Gẹ́gẹ́ bó ṣe wí, Aláròye yóò máa fi ìròyìn ìṣẹ̀lẹ̀ náà tó ẹ̀yin olùgbọ́ wa létí bó bá ṣe ń lọ. Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.